Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ó sólè ni mo máa kọ́ wa bá ṣe máa gé apá aṣọ wa. Nǹkan alákọ̀ọ́kọ́ tó máa ṣe ni wàá wọn length tó fẹ́ kó jẹ́, then lẹ́yìn yẹn wàá yọ length flare kúrò bẹ́ẹ̀, ṣe mọ̀ pé ó ní flare. So nǹkan tó bá ti jẹ́ kọ́kọ́ wọ̀n. So nǹkan tí màá kọ́ ṣe ni pé màá fold aṣọ mi sọ́nà mẹ́rin so that màá lè gé apá aṣọ méjèèjì papọ̀. So length tí mo fẹ́ kí pencil sleeve eléyìí jẹ́ ní 19. So mo ti fold aṣọ mi sọ́nà mẹ́rin bẹ́ẹ̀ yẹn. So màá kọ́kọ́ fa ìlà tí màá ti bẹ̀rẹ̀ sí ní ṣe measurement mi. So màá wá gbé tape rule mi sí orí ìlà náà. Màá wọn 19 yẹn. Ok, màá kọ́kọ́ wọn 5 wá sísàlẹ̀. Then màá ṣe wá wọn 19. 19 tí mo wọ̀n níbí báyìí, ó ti allowance ti wà nínú ẹ̀. Allowance tí màá fi ràn mọ́ flare ti wà nínú ẹ̀. So nǹkan tó kàn báyìí ni pé, so màá kọ́kọ́ padà wá sórí 5 tí mo wọ̀n wálẹ̀ lẹ́ẹ̀kan. Lórí ibẹ̀ yẹn màá wá fi armhole length mi sí pẹ̀lú ease àti allowance. Then màá get shape tá màá fi ń ṣe armhole bí eléyìí, inverted S. Ẹ ti rí S. So ọwọ́ ìsàlẹ̀ yẹn màá fi round sleeve measurement mi síbẹ̀, màá divide by 2, màá dẹ̀ tún fi allowance mi sí, màá connect gbogbo ẹ̀ papọ̀ bí eléyìí. So bá ṣe máa ṣe nìyẹn. So pencil sleeve yẹn, màá kọ́ gé bọ́tà. So mo ti gé pencil sleeve mi tán báyìí. So nǹkan tó kàn báyìí ni pé kí n gé flare tá máa fi sísàlẹ̀ aṣọ yẹn. So màá fold aṣọ yìí sí ọ̀nà mẹ́jọ, ọ̀nà mẹ́jọ ni màá fold ẹ̀ sí. Bí eléyìí bó ṣe máa ń gé peplum, okay. So ọwọ́ ìsàlẹ̀ ló fẹ́ wá, ṣe mọ̀ pé two step ní flare yẹn. So mo wọ̀n 7.5, mo dẹ̀ rotate 7.5 yẹn. Mo ṣe ń rotate ẹ̀, 7.5 ni mo rotate ẹ̀ bí eléyìí. So mo wá connect ẹ̀ papọ̀. Lẹ́yìn ìgbà yẹn mo gé. So nǹkan tó kàn báyìí ni pé kí n calculate radius apá aṣọ yẹn. Má gbàgbé, o máa gé lining náà fún flare tá gé yìí o. Wàá gé lining fún exactly bó ṣe fold aṣọ sọ́nà mẹ́rin náà, sọ́nà mẹ́jọ náà ni wàá ṣe fold lining náà sọ́nà mẹ́jọ. Ṣó yé wa? So mo ti gé àti aṣọ àti lining. So nǹkan tó kàn báyìí ni pé kí n gé radius ibẹ̀ yẹn. Ṣé mo formula tá fi ń get radius, nǹkan tó nílò ní round sleeve measurement yẹn, wà wá divided by 6.28. Nǹkan tó bá fún ẹ, òun náà ni wàá wọ̀n wá sísàlẹ̀ tí wàá rotate. Wàá rotate ẹ, mo ṣe ń rotate ẹ níbí báyìí. 6.28 yẹn mathematical formula ni, formula maths ni, kì í ṣe mi ló dá. So mo ti gé tán. So eléyìí, ẹ mọ̀ pé two step flare ni. So màá wá gé flare ẹlẹ́ẹ̀kejì ní orí lace. So wàá fold lace yẹn náà sí ọ̀nà mẹ́jọ. Ṣó ṣáà rí mo ṣe fold ẹ̀ báyìí, ọ̀nà mẹ́jọ ni wàá fold ẹ̀ sí. Ṣó ti rí? So wàá wá gbé eléyìí lé lórí, wàá fi gé, wàá jẹ́ kí lace yẹn kó gùn ju lining tá fẹ́ gé báyìí sí pẹ̀lú 2 inches. Ṣó yé wa? So ó dẹ̀ lè, bó bá ṣe fẹ́ kó gùn sí ni ṣá. So but 2 inches lèmi lò níbí báyìí. O lè lo 2.5, o lè lo 3, but 2 lèmi lò. Ṣé rí, wàá ṣá jẹ́ kí lace yẹn kó gùn ju eléyìí tá kọ́kọ́ gé yẹn by 2 or 2.5 or 3, bó bá ṣe fẹ́ sí. Ṣó yé wa?
Jọ̀wọ́ subscribe sí orí channel yìí so that o ní miss any tutorial tí bá post. So màá tún gé bí radius yẹn dànù. So ibí ni ọwọ́ máa gbà wọnú flare yẹn, ṣe ti rí ibi tọ́wọ́ máa gbà wọnú flare yẹn nìyẹn. So tó bá gé tán, bó ṣe máa rí nìyí. Ṣé mo sọ fún yín pé two step flare ni? Ṣe rí? Ẹ rí pé ó rọrùn, ìrọ̀rùn ló bá dé, kò le rárá. So nǹkan tó kù báyìí ni pé ká wá shape àǹkárá wa, because wọ́n shape àǹkárá yẹn. So ó ṣí bí mo ṣe ṣí ní bíbáyìí, kó gbé wọn lérí ara pẹ̀lú lining. So láti bí wàá get shape bí mo ṣe ṣọwọ́ yìí. Ṣé o ti rí bí wàá ṣe ṣe nìyẹn? Flare lè tó máa wà lókè lace yẹn ni. Ṣé o ti rí bó ṣe rí? Tó bá ti shape ẹ̀ bẹ́yẹn, wàá wá gé síta. Ṣé o dẹ̀ rí measurement tó jẹ́ ń bẹ̀ yẹn? 7 ni. Mo kàn wọ́n ni so that a lè guide ẹ, o ò ní lè ṣe mistake tó bá fẹ́ ṣe tiẹ̀. Ṣé ti rí? So nǹkan tó kù tí màá gé báyìí ni màá fi lace yẹn ṣe, màá fi gé bias. Màá fi gé bias tí màá fi pipe etí flare yẹn fún design tó wà lára ẹ̀. Wàá gé púpọ̀ gan, ṣó yé wa? So now ẹ jẹ́ ká rán apá aṣọ wa. So màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú flare tó máa wà lókè. Ẹ ti rí tẹ bá ṣí bó ṣe máa rí ni. So bias tí mo fi lace yẹn gé ni. So wàá fold ẹ̀ báyìí. Wàá fold ẹ̀. Ṣé mo ṣe fold ẹ̀? Ok. So tó bá wọ̀n, sórí 1.75 ló jẹ́. So wàá fold ẹ̀ sí ọ̀nà méjì bí eléyìí. Wàá wá gbé lé ojú àǹkárá yẹn ni wàá gbé sí, ọ̀tún ẹ̀ ni wàá gbé sí. Sórí mo ṣe gbé sí bẹ́ẹ̀ yẹn. Bí wàá ṣe gbé sí nìyẹn, wàá wá rán ọmọ round. Wàá rán ọmọ láti bẹ̀rẹ̀ títí dé òpin. Tó bá gùn tó, wàá tún join mọ́. So mo ti ṣe bẹ́ẹ̀ fún apá méjèèjì. So màá wá gbé lining lé lórí. Màá gbé lining lé lórí bí eléyìí. Sórí mo ṣe. Make sure pé o fi pin mú. Wàá fi pin mú so that kò ní yẹ̀ fúnra. Ó yẹ ká máa lo pin wa lóòrèkóòrè. Ó máa ń jẹ́ kí iṣẹ́ wa rọrùn. Ó máa ń jẹ́ kí èèyàn má ṣe mistake. Ṣó yé wa? Tó bá fi pin mú, kò ní yẹ̀ fúnra, so ò ní ṣe mistake. So make sure pé o fi pin mú. Tó bá ti fi pin mú tán, wàá wá rán round, wàá rán yí káàkiri. So wàá trim gbogbo àwọn allowance tó bá gùn jù, wàá trim ẹ̀ kúrò, wàá dẹ̀ notch ẹ̀. Wàá rọra gé kéékèèké báyìí. Ṣé mo ṣe fi scissors gé kéékèèké. Wàá gé súnmọ́ ìlà tó rán, ṣùgbọ́n ò ní gé ìlà tó rán o, so that kò ní tú padà. So tó bá ti ṣe tán, wàá wá turn ẹ̀ sí ojú. Wàá wá lọ iron ẹ̀. Ṣé rí? A ti parí flare alákọ̀ọ́kọ́ bẹ́yẹn. Ṣé ti rí bẹ́yẹn? So flare ẹlẹ́kejì ní lace ni. So ìyẹn tí ẹ, o lè fi bias tẹ̀ round or kò ṣe bí mo ṣe fẹ́ ṣe, wàá kàn ra fold ẹ̀ kéékèèké. Ṣé bí mo ṣe fold ẹ̀, wàá fold ẹ̀ lọ́nà méjì kékeré bẹ́yẹn, wàá dẹ̀ rán yí káàkiri. O dẹ̀ lè lo bias fi ṣe eléyìí tó bá ti rọ̀ ẹ́ lọ́rùn ló lè lò. So mo ti rán tán bẹ́yẹn. So màá tún mú, ẹ mọ̀ pé mo sọ fún wa pé mo fi lace yẹn gé bias lẹ́ẹ̀kan. Bias yẹn wàá fold ẹ̀ bí mo ṣe fold ẹ̀ ń sìn. Mo ti zoom camera mi, so wàá lè rí dáadáa. Wàá fold ẹ̀ bẹ́yẹn, wàá wá rán. Ìyẹn la máa fi ṣe okùn sí, ṣùgbọ́n wọ́n fi okùn ṣe decoration ẹ̀.
So tó bá ti ṣe, wàá mú pencil sleeve yẹn, pencil sleeve yẹn ní wàá rán ẹ̀gbẹ́ ẹ̀ bó ò ní rán dé òkè pátápátá, so that tó bá ìfẹ́ join ẹ̀ mọ́ aṣọ later, kò ní difficult fún ẹ, á lè rọ̀ ẹ́ lọ́rùn. Ṣó bí mo ṣe ṣorí tí mo rán dé. So nǹkan tó kù báyìí ni pé ká wá join ní flare yẹn mọ́ pencil yẹn. So flare yẹn ní mo dẹ̀ sọ fún wa pé step méjì ló máa jẹ́. So talákọ̀ọ́kọ́ ní àǹkárá, ẹlẹ́ẹ̀kejì ní lace. Ṣó yé wa? So wàá gbé àǹkárá lé orí lace bí eléyìí. Lace wa, ojú ẹ̀ ló kọjú sókè, then wàá gbé àǹkárá lé lórí. So wàá rán round níbẹ̀ yẹn. Then wàá wá gbé okùn yín náà, wàá gbókùn yìí lé bẹ́ẹ̀ yẹn. Ṣó ti rí? Wàá wá rán. Mo kọ́kọ́ rán kí tó gbé okùn yẹn lé so that á lè rọ̀ mí lọ́rùn. Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn? So rí bó ṣe rí, tó bá rán tán, bó ṣe máa rí ni. Apá náà rẹwà gan. So wàá gbé okùn lé lórí bẹ́ẹ̀ yẹn. That's the next thing tí wàá ṣe. Wàá fi okùn yẹn lé bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan, pa ẹnu méjèèjì pọ̀.
Pink champagne, I'm totally vibing. It's true what they say, it's all about timing. I'm doing okay for the first time in a while.
So mú apá pencil ẹ̀, òdì ló wà báyìí, turn ẹ̀ sójú, jẹ́ kó wà lójú. Ṣó ti rí? Ó ti wà lójú bẹ́ẹ̀ yẹn. Wàá wá mú ibi joining abẹ́ abíyá yẹn, wàá wá opposite direction, wàá notch ẹ̀. Ṣó ti rí? Wàá notch center yẹn bẹ́ẹ̀ yẹn. So wàá wá gbé wọn lé rárá. Sórí ibi side ibi tá fokùn sí yẹn, wàá jẹ́ kó match mọ́ ibi tó notch yẹn. Wàá jẹ́ kó match mọ́ ibi tó notch yẹn. Ṣó ti rí? Abíyá lélẹ̀, then opposite abíyá ni mo notch. Ṣó yé wa? Opposite direction ibi tí ó máa wà lábíyá yẹn. So wàá wá gbé wọn lé rárá bí eléyìí. Wàá wá rán round, wàá rán yí káàkiri, wàá rán pẹ̀lú half inch. So mo ti rán tán. So tó bá ti rán tán, bó ṣe máa rí ni. Ṣó rí bó ṣe fine? Aṣọ náà rẹwà gan ni, very fine and beautiful. Ṣó ti rí? So wàá so okùn bí báyìí. So bí la máa parí tutorial wa tèní sí. Ìwọ tó bá ti subscribe sórí channel yìí, jọ̀ọ́ subscribe, kó dẹ̀ click notification button so that bá ti upload tutorial, wọ́n máa notify ẹ, wọ́n máa fún ẹ notification. Ó dàbọ̀, gé kó rán.